Bá jí, bí mo bá sùn, mi ò ní gbàgbé àdéhùn rẹ o.
Ìfẹ́ bí àdánwò ni, olólùfẹ́, mo nífẹ̀ẹ́ rẹ o. Ìfẹ́ lákọjá òfin, ìfẹ́ lọ́lọ́run sí fún wa tó fi dá wa sáyé o.
Cynthia.
Yes, dear.
Babe.
Ẹ ṣe tó jẹ́ tí fẹ́ jiná.
Ah, oh my dear, mi ní lè dúró jẹ́ mọ́, mo ti pẹ́.
Ok, ṣé kí n sáré ṣe tí ń gbà yẹn?
Má worry, this call ti pọ̀ lórí fóònù jẹ́ ẹ̀ tí máa lọ. I'll see you when I'm back. Let's be fine.
Okay, I wish you the best.
All right, baby, be fine.
Okay. I wish you the best.
Thank you, darling. Hello? Eh? Mo ti ń bọ̀, mo ti ń bọ̀.
Ẹ̀mí mímọ́, bọ́kọ̀ mi ṣe ń jáde lọ láàárọ̀ yìí, jẹ́ kó bójú rẹ̀ àti àánú rẹ̀ pàdé. Ah, Ọlọ́run, jẹ́ kó rí àánú gbà, jẹ́ ó máa lọ rí, kó máa bọ̀ rí, kó má ṣe ṣìwé, kó má ṣe kàgbákò lọ́nà. Tó bá wá débi iṣẹ́, tá a bá wá rí gbogbo ojúkójú, gbogbo àwọn obìnrin ẹlẹ́ṣẹ̀ ṣoṣooṣo, jẹ́ kí wọn ojú kọ́ mọ́ lójúmọ́ kọlọ́kọlọ́, tó fẹ́ máa wọkọ̀ mi, Ọlọ́run bá mi buná lù wọ́n, bá mi bùfọ́jú lù wọ́n. Gbogbo àwọn obìnrin ẹlẹ́ṣẹ̀ ṣoṣooṣo tí wọ́n lè mọ́ ọ̀rọ̀jú ọkọ̀ mi níbi iṣẹ́ ni, níbi gbogbo ládùúgbò ni, ah, Ọlọ́run bá mi bùfọ́jú lù wọ́n. Ẹ̀mí mímọ́, ẹ bá mi bùfọ́jú lù wọ́n, ẹ bùfọ́jú lù wọ́n, ẹ bùfọ́jú lù wọ́n, ẹ bùfọ́jú lù wọ́n. Gbogbo àwọn obìnrin ẹlẹ́ṣẹ̀ ṣoṣooṣo wọn ni, ẹ bá mi bùfọ́jú lù wọ́n, kọ́ má ṣe gbọ́kọ mọ́ mi lọ́wọ́, kọ́ má ṣe dálé mi lù. Ẹ̀mí mímọ́, ẹ ṣàánú fún mi lórí ọkọ mi, ẹ ṣàánú fún mi. Àwọn ọmọ ẹlẹ́ṣẹ̀ ṣoṣooṣo tó bá wá lórí òun burú lórí òun, Ọlọ́run òun ọkọ tèmi ló kù tó òun ó gbà. Ẹ̀mí mímọ́ o, iná Olúwa o, Olúwa bá mi bùfọ́jú lù wọ́n, bá mi bùfọ́jú lù wọ́n, fáyà iná láti òkè ọ̀run wá. Gbogbo obìnrin ẹlẹ́ṣẹ̀ ṣoṣooṣo tó ranjú mọ́kọ mi ládùúgbò ni, níbi iṣẹ́ ni, tí wọ́n fẹ́ gbọ́kọ mọ́ mi lọ́wọ́, tó fẹ́ dalé wàrú, ẹ̀mí mímọ́, ẹ bá mi bùfọ́jú lù wọ́n, ẹ àìrójú ráyè, ẹ bá ń gbé bá wọn, ẹ má jẹ́ wọn gbọ́kọ mọ́ mi lọ́wọ́. Jésù Kristi Olúwa. On beside rẹ sún obìnrin mi.
Obìnrin mi ò wo obìnrin mi.
Ẹ fẹ́ sọ fún mi pé ẹ̀wẹ̀ tó dúró. Ẹ wò
Mo gbàgbà tó mú yẹn ni mo wò bóyá ọlọ́run máa díṣẹ́ ìjọba lẹ́jọ́.
Irọ́ ni, irọ́ ni, ẹ fẹ́ sọ pé mi tẹ̀ ń dẹ́jú tẹ́ ń díjú sẹ́ni lẹ́nu.
Díjú síta ni. Níbi tá a ṣe wọ̀ iná bó tún ṣe díjú.
Are you kidding me? Is she for me?
Ẹ má bínú àti tí mo sọ, ẹ má bínú. Dẹ̀ dúró, ṣó máa ń bá fẹsẹ̀ iná lé ni.
Sorry o.
Àbò ní ẹ̀yìn. Stop, stop, ah, office environment ló ṣe aláwọ̀ òṣìṣẹ́ tébù ẹ̀ máa lè ráyè. No, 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 that, no, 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 stop, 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 office environment. Kí ló tó ṣe báyìí? Why you doing this? Ọ́fíìsì làwọn náà ló ṣe báyìí. Kí ni?
Oh, You've always been on my mind, even before you got married.
Really?
Mo ti love it ti pẹ́
No, no, stop. Bàbá ń bá ẹ sọ ọlọ́ọ̀fun ló ṣe kìíní, wọ́n á ṣe ń lọ́ọ̀mù sí. Àwọn ò lè wọ́ọ̀kì kò sí.
Nígbà tá a faṣọ tá a rí lóko ní ká store.
Tó bá ti kéré fún ọ̀pọ̀, tó bá dáyà tó yẹ kó ti gbòdà aṣọ yẹn lọ́kọ̀. Má ju ẹ ká ṣe lé iṣẹ́ tó wà tí wọ́n ti parí ẹ̀ tó fi ráyè tó fi ẹ̀ sí lára.
Hello, Tade.
Hello?
How far now?
Àwa nìyẹn o.
Báwo? Ẹ̀hẹ́n, dúró, ṣé iṣẹ́ tí Jen gbé fún yẹn, I mean the assignment, ṣó ti ṣe?
Ẹnu ni mo wà o. Fàmì ò tí bọ̀ṣọ́ mo kàn jẹun tó bá mo padà sórí ẹ̀.
Really? Well done.
Mi ní pẹ́ parí, báwo ni ṣé wọ́n ti ń sùn?
Mi ti sùn. About to.
Ẹ́?
Ta ló ń bẹ sọ̀rọ̀ ń wò yìí?
Fẹ́ lọ ṣọ́ra kí n wá sùn.
Colleague mi ni mo mọ̀ jù.
Olórí púpọ̀ ló ń pe ọkọ lọ́kọ by this time. This is 10 p.m. No, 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 no. Iṣẹ́ iṣẹ́ láti àárọ̀. Alẹ́ tó yẹ ká tún lọ sùn. Iṣẹ́. No, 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 no.
Sùúrù, ọ̀rọ̀ ṣẹ́ náà ni mo bá sọ. Ẹ́ mo gbọ́ ẹ. Àwọn fíìmù tó máa ń ṣò. Ìjọ mo tún fẹ́ láyọ̀ lẹ́sìn mi lájọ. Ẹ̀ṣẹ̀ wà ní pé mo bá colleague sọ, wọ́n ṣe bí àwọn bá kọ́ tí mi sọ̀rọ̀ sókè. Cynthia! Wá lè jẹ́ kí n parí tí mo ti ẹ̀ ṣe náà. Àbí wo ni gbogbo ilé ìbáyìí tó yọ lọ? Cynthia! See, Jody, this thing ni mo wà tó máa stop ẹ̀. I'm not really.
Chai! Ooo, mo ti fuck up, mo ti fuck up. Ooo. Ooo. Hi. Oh, mo ti lọ bẹ̀ ṣá.
Hello. Ah, this is 12 o'clock. O ò tí sùn wọ̀ yìí ni. Ìyàwó ẹ̀. Ah. Ah. Láti 10 o'clock. And this is after 12. Irú wọ̀nrọ̀wọ̀nrọ̀ wo ni Cynthia ń ṣe báyìí? Okay. Rẹ court jẹ́ kí n try láti gbé òun náà. Court. Àbí irú Cynthia wo leléyìí báyìí? Ìgbà wo ni gbogbo eléyìí bẹ̀rẹ̀?
I am very sorry for what happened last night.
Oh, no, it's not your fault. Oh, ṣe nǹkan tó bad.
Tade, it's not my fault.
It's not. Ó pe colleague ẹ ó check on me. I mean, it's not bad, but women generally, they might react or differ. That's just it.
You sure you're fine?
I'm good. Are you okay? That's it. Ó ṣe gan, thanks for your concern. Ó ṣe.
But I just think you deserve to be happy. Oh, Tade, you need to start doing things that gives you joy. You need that thing will happy.
But I am happy.
You're not.
I am. I am 100% happy.
Ọmọ kan.
Yeah.
Tó bá jẹ́ pé mo free lẹ́nu, ó wù mí kí n gbé e lọ club. Ká wá mọtí. Tade, tó bá sọ pé èèyàn mọtí, àní mu ọtí wọ túbọ̀ o. Màá máa mọtí débi pé màá bá a ṣe.
Ẹ ṣe ọlọ́pàá yìí, what's that? Stop it. Ẹ mọ̀ pé ojú kan làdá mi ní. A ṣe gbogbo ilé kan bá
That's the point. O ò ṣe ń bẹ fa wàhálà. Why not do it? Ṣé now?
Ẹniọlá, wọ́n ta lọ́fíìsì.
No, wait.
Wọ́n lọ́fíìsì ní wait kí Káyì.
Mo tẹ̀ tí láti.
Cynthia. Cynthia. Kí ló Tó ti fẹ́ di problem fọ́kọ. Ẹ̀yin méjèèjì lẹ mọ story tẹ́ sọ fún ara yín tẹ́ fi decide láti fi ara yín. Why you becoming so problematic? Ọkọ ẹ̀ ń fẹjọ́ ẹ̀sùn mi and is complaining too much. Ó ní owó ẹ̀ kò níbi tí òkè ti jẹ́ mọ́. All of a sudden ló sọ̀rọ̀ ẹ̀ di Ajíṣọlá ọmọ ajowú yọkọ lẹ́nu. You are becoming a problem. Títí tí mọ́ọ̀mù ẹ̀ fi kú, kò jẹ́ problem fún mi. Despite kò jẹ́ Igbo. Bóyá orúkọ Cynthia Cynthia tó wá fi ń pè ẹ́ ló jẹ́ kó believe wípé o kì í kò yẹ kó ní ìwà ẹ̀yà Yorùbá mọ́. Bóyá kí kúkú bẹ̀rẹ̀ sí ní tẹ Àbíkẹ́ mọ́ lára. Torí gbogbo nǹkan tó ń ṣe yìí kì í ṣe lára mọ́ọ̀mù ẹ̀ ló ti mọ̀. I'm sure you are beginning to have some friends tó ti fi jẹ́ bad influence fún. Ìwọ yìí ló máa dédé gbọ́ pé ẹnìkan ń bọ́kọ ẹ sọ̀rọ̀ tí wàá pariwo. Ó sọ the particular case ti supermarket tó jẹ́ pọ̀tọ̀ ní nǹkan tọkọ ẹ̀ ń wọ̀, ọ̀tọ̀ ní nǹkan tó bẹ̀rẹ̀ sí ní bàjá sí gbogbo. Kí ló tún fẹ́ sọ lẹ́yìn ìdílé gbígbóná? You are the owner of the home. You are supposed to make the house habitable for your husband. Tó bá fi wá di wípé o bẹ̀rẹ̀ sí ní dà á láàmú bẹ́ẹ̀, ṣé ọ̀pọ̀ fúnra ẹ ló máa lé síta? Ló bẹ̀rẹ̀ sí ní dà, you see? Káti ẹ̀ ní gbogbo nǹkan tọkọ ẹ sọ ò rí bẹ́ẹ̀. Ṣé bóun nìwọ náà ṣe fúnra ara ẹ̀? Lè bá jẹ́ lòun lọ sójú ogun òun pẹ̀gbẹ̀fà èèyàn. Ó déta, ó tẹ̀ máa di mẹ́fà pa. Àwọn èèyàn mẹ́fà ṣe há, ó gbá wọn létí mẹ́fà mẹ́fà. Ṣé tó gbé ò bá tó togun, ṣé kò wá tó ti lé? Ṣé bí nǹkan tọkọ ẹ sọ pé òun ṣe òun náà ló dẹ̀ ń ṣe? Bàbá ẹ̀ dẹ̀ ń disagree pẹ̀lú nǹkan tí mò ń sọ.
Daddy, Tádé ń parọ́ mọ́ mi ni, irọ́ ló ń pa mọ́ mi.
I see.
Gbogbo nǹkan tó ń ṣe ṣíṣe mi ò rí ni. Wà á lọ supermarket, ó ranjú mọ́bìnrin olóbìnrin. At the end of the day, ó padà yí mọ́ mi lọ́wọ́ pé ọ̀tọ̀ nìkan tó ń wò. Ọjọ́ kan náà inú mọ́tò, ohun yìí kan ló máa fi mọ́tò ló máa fi máa gbé obìnrin káàkiri láti ibi iṣẹ́. Òṣì tán ṣe níbi iṣẹ́ wọn kò tíì tó. Wọ́n tún máa gbé dé àdúgbò wọn, wọ́n máa dì mọ́ra wọn nínú mọ́tò.
Ó fi CCTV sínú mọ́tò ẹ̀?
Daddy, mi ò fi CCTV sí, mo rí ni.
Àbí òun wo fóònù ọkọ ẹ̀?
Daddy, mi kí wo fóònù Tádé. Bẹ́ẹ̀ lálẹ́ àná náà, mo ti expect Tádé, mo ti fẹ́ sùn. Kí Tádé máa bọ̀ wá bá mi, kò wá. Gba tí máa dé sitting room, mo bá Tádé pẹ̀lú lórí phone call pẹ̀lú Ẹniọlá. Ó bẹ̀rẹ̀ sí ní sọ ẹyin, ṣó ti jẹun yẹn ń bí, ṣó ti jẹun, ṣó ti ń sùn, níbo ló wà, kí ló ń ṣe? Imagine.
Ó ti jẹun.
Òun àtẹniọlá, gbogbo òṣì tó ṣe láti níbi iṣẹ́ láti àárọ̀, ìyẹn ò tí tó wọn. Later wà tó yẹ kí n enjoy ọkọ mi, ìyẹn nìyẹn tún fi call disturb ẹ̀ fún mi.
Ẹni ọlá yẹn ni problem ẹ̀ ń sìn. Ẹni ọlá kọ̀, Àjàó ni. Ó ṣe sọ Bobrisky tàbí kò sọ ọmọ Lálọ́mí. You have to make sure your house is habitable. Gbogbo story tó ń sọ yẹn ò important. Find a way láti make sure pé o kàn máa jowú dànù lásán. Tójú bá farabalẹ̀, ó máa ń rí mú. Make sure pé o gbá òdodo mú báyìí kó tó bẹ̀rẹ̀ sí ní react. À ń sọ̀rọ̀ ń rún mú ń rún mú. Kó mú jọ bí ẹni tán sùn pa. Hello. Mo mọ̀ bóyá o gbọ́ nǹkan tí mò ń sọ. Inú ẹ̀ sì le. Kò lè ṣe kó má jà díẹ̀ díẹ̀ lára mọ́mì ẹ̀ náà. Go inside and cook for me.
By this time, responsible man. Kó má ti wọlé by this time. Drop. Again. 10 p.m. Ah. Tádé ń wá wàhálà. Tádé ń wá wàhálà. Bíyàn bá sì túlé kan ṣoṣo yóò rí ṣoṣo. Tádé ń wá wàhálà.
Tó bá wá ní mo tún bẹ̀rẹ̀, tó bá wá ní mo tún dé. Jẹ́jẹ́ mi mo jókòó o. Òun ló ń tọ́ mi o. Kò é bínú, kò é bínú, ọmọ àlèyàn ló ń fà á o. Ah, ọmọkùnrin ìyá rí mi wò bí ìran. Ok, ó dáa. Ó dáa. Ẹ tún tún pè. Ah. Ó dáa. Ìwèrè ò pẹ̀lú tí mi. By this time, this is 9 a.m. Aago 9 àárọ̀. Ọmọkùnrin yóò tún sì Jíde. Ẹ́ ó súnlé lálẹ́ àná. Ta ló yẹ kó jí débi báyìí láàárọ̀ yìí? Tó bá wá ní mo tún dé, tó bá wá ní mo bẹ̀rẹ̀. Kò é bínú, kò é bínú. Ọmọ àlèyàn ló máa ń fà o. Bí ṣe bẹ̀rẹ̀ rèé o. Ẹ ló bọ̀dà lérè.
Hello?
Ẹ jọ̀ọ́, ṣé ọkọ mi ti dé ọ́fíìsì?
No, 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 no. Kò tí dé ọ́fíìsì láàárọ̀ yìí. No. Mo yìí check ọ́fíìsì a few minutes ago, kò tí dé bí báyìí.
Kò tí dé ọ́fíìsì. Kò súnlé lálẹ́ àná. Kò tún ti dé ọ́fíìsì by this time. Okay.
Nọ́mbà ẹ̀ ò lọ. Calm down. Cynthia, calm down, calm down. Calm down, Cynthia.
Má worry, ẹ má worry. Ó ti yé mi. Mo mọ̀ pé mo mọ nǹkan tí màá ṣe sọ́rọ̀ ara mi. Ó ti yé mi.
Níbo lọmọkùnrin lè wá gbà lọ báyìí? Ah, àmàlẹ́ṣù. Ah, nọ́mbà yìí drop. Ah. Oh God.
Ẹ lọ́rẹ̀ẹ́ mi. Ẹ káàárọ̀. Wo, ọmọkùnrin yóò súnlé lánàá. Tí mo ṣe wà yìí lọ́wọ́lọ́wọ́, tí mo ṣe wà yìí, ọ̀rẹ́ mi, mò ń bọ̀, inú ń bí mi. Inú ń bí mi. Tí n bá ṣì wà nínú ilé, mo lè ṣinú bí. In fact, anything can happen. Mò ń bọ̀ lọ́dọ̀ ẹ, mo lè ṣinú bí. Kọ́kọ́ pé responsible man kó má sunlé. Can you just imagine? Eh? Kó má sunlé, ó fèmí nìkan sílẹ̀ nínú ilé yìí. Pẹ̀lú àwọn òun nìkan, òun ló máa rí gúngùn. Òpònú amókun mẹ́kọ̀ọ́ ọkùnrin.
Ẹ̀ẹ́.
Ó ṣe rí nìyẹn o, kò súnlé. In fact, torí inú tó ń bí mi ló jẹ́ kí n ṣe jáde wá sọ́dọ̀ ẹ̀. Tí n bá ro bó ṣe ń ṣe mí, tó bá wọlé wá, mo lè ṣe léṣe.
Wá farabalẹ̀, wá ní sùúrù ni o. Mo mọ̀ pé òkun ò kí ń hó ruru kéèyàn wà ruru.
Àti wípé àwọn ọkọ wa yìí, as much as they like to behave macho, àwọn olórí ilé, we have to respect them, they are still our babies. Eh? Wọ́n máa fi pẹ̀lẹ́ sùúrù gidi bá ṣe ni.
But ọkọ mi ò deserve kí n treat her like a baby. Kò deserve ẹ̀. Tó ṣe ń ranjú mọ́ dúdú ló máa ranjú mọ́ pupa. Gbogbo òun nìkan, mọ́tò ẹ̀ nìkan, òun ni charity mọ́tò tó fi ń kó gba àwọn ará ibi iṣẹ́ lọ sílé.
Kò sí owó ikọ̀ gbé kan bí òwú jàgó lọ̀rọ̀ wọn. Ìgbà tí wọ́n ń sọ̀rọ̀ ọkọ ẹ̀ báyìí, kí ni kémi ṣe? Iṣẹ́ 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 ni every time.
Ẹ ọkọ tẹ ò ṣe ranù náà. Ẹ ibi iṣẹ́ nìyẹn ń ṣe kò ṣe ranù.
Oh, ṣé o tẹ̀lé débi iṣẹ́? Ṣé àmọ́ lè tó ń ṣe ń bi iṣẹ́? Má sọ bẹ́ẹ̀, baby yìí, ó mọ inú ẹ̀ náà, ó mọ nǹkan tó ń ṣe níbi tó wà. Akànfàdúrà à ń fi ń tì fún gbogbo wọn ni. Ẹ wá a máa manage ni, oníkálukú manage títí ẹ̀ ni.
Tó ló sọ.
Òun nìyẹn, iṣẹ́ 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 lọkọ mi ṣe látijọ́. Mo tiẹ̀ sọ pé, "Ah, baby, darling, àrùjù yín lẹ̀ o, ẹ tiẹ̀ já lọ vacation o, ẹni ẹ kẹ́ ẹ bá wa ṣeré díẹ̀ o," kìíní kan látijọ́ yìí. Ó rànjú ni bójójó bójú mo mọ̀ sí báyìí, mi ráyè, iṣẹ́ ni, iṣẹ́ ni. Àná ló ẹ̀ṣẹ̀ sọ fún mi pé, ah, pé ọ̀rọ̀ vacation tí mo bóun sọ, mo lánàá mi ò lè pàdé. Pé ẹ fẹ́ lọ vacation, mo bẹ́ money straight. Bàbá yìí padà consider mi, Ọlọ́run.
Ibo ló ti ń bọ̀? Níbo ló ti ń bọ̀? Tádé, níbo ló ti ń bọ̀?
Ah, Cynthia, jọ̀ọ́ ní sùúrù. Sórí, Ọlọ́run má jẹ́ kí nǹkan tá a rò kó bá ìta rò jẹ́ ni. Sórí àná yẹn, mo lọ síbì kan. Bàtí máa fi débẹ̀, meeting yẹn àti ìpàdé yẹn ó lọ fà gan. Wọ́n máa ṣàṣe gbogbo ẹ̀ lọ ṣe gbogbo ẹ̀ bọ̀. Along the line, fóònù mi kú torí mi ò mú charger dání. Ah, kí tún máa bọ̀ nílé báyìí, bátìrì mọ́tò náà ti kú, táyà jò, gbogbo ẹ̀ ṣe akọlù rábàràbà. In fact, mo fẹ́ máa bọ̀. Ara wa ni pé kí n má risk ẹ o, pé mo ti fẹ́ rí mọ́tò lóru yẹn. So mo wá jẹ́ kí n sùn. In fact, kò wù mí náà kí n má wálé. I'm very sorry.
Can you just listen to yourself? Married man for that matter. Akọ́jà obìnrin oṣì lẹ́sẹ̀, òpònú, ẹ̀wọ̀n yìí sọ̀rọ̀ bí idiot. Ẹ̀ táyà jò, kìíní kan, responsible man. You cannot find any means to call your wife.
Cynthia, gbogbo àtàwọn abẹ́ ní ṣáà bátìrì fóònù wa kú. À ní ṣájà. Àmàlí mẹ́ pọ́n bẹ́ẹ̀ tó lè pe ìyàwó wọn.
Excuse me. Married man, can you just listen to yourself?
Mo try aláàbí ṣé bó mo ṣàlàyé pé gbogbo wa ní ṣájà wa a mọ̀ pé meeting máa di time tó dáa. Má bínú.
Ṣé ti rí o? Bó ṣe máa ń bẹ̀rẹ̀ rè o.
Má bínú.
Tó bá yá, wọ́n á ní Cynthia burú jù. Wọ́n á ní Cynthia ti jowú jù. Wọ́n á lára ọmọ yẹn ti gbóná jù. Ṣé ẹ ti rí o?
Ṣá má bínú. Ṣá má bínú. Gbogbo ẹ̀ má bínú ni. Mo fọlọ́run bẹ̀, I'm sorry.
Fine, that's fine. That's fine.
Very very sorry.
It's okay.
Má bínú.
Okay, that's fine. You are sorry, right?
Very sorry.
Kí n dẹ̀ dáríjì ẹ̀.
Àánú mi á dùn ìyàwó mi.
Nǹkan tó fẹ́ nìyẹn.
Bẹ́ẹ̀ ni, má bínú.
Òun ló simple jù.
Ó ṣe.
Ọjọ́kọ́jọ́ tó bá ti ká ọkùnrin mọ́ mi lórí nínú ilé yìí, ọjọ́ yẹn ni mo dáríjì ẹ̀.
Ah, màá ká ọkùnrin mú. Kí ni mo dá lẹ́yìn ẹ̀? Yóò ní wọlé wọlé, yóò ní ṣe mo sọ báyìí. Màá ká ọkùnrin mọ́ ìyàwó mi nínú ilé. Ah, Tádé ò tẹ́kọ̀ọ́, Tádé ò tẹ́kọ̀ọ́, tẹ́kọ̀ọ́. Ah, wọ́n á wúrò wúrò bí mo ti fẹ́ sọ. Ah, ẹ̀gbọ́n mi tá a sọ máa dùn. Màá ká ọkùnrin mọ́ ẹ lórí inú ilé.
Ìyàwó mi, ó yẹ kó ti mọ reason tí mo ṣe wá ní ọ̀sán yìí lórí ọ̀rọ̀ wa àti Tádé. Mo fẹ́ kó foríjì. Kó dẹ̀ mọ̀ wò lálẹ́ ọjọ́ yẹn, èmi àti ẹjọ́ wa pọ̀ ni. In fact, mo ti kúrò ní bàtà fi mú nǹkan torí pé òun náà ti ní flat tire bí mọ́tò ẹ̀ ni mo tètè kúrò. So má bínú, foríjì.
Ẹ jọ̀ọ́ má bínú. Tí mi ò bá ṣì yín gbọ́, ẹ̀yin fi Tádé sílẹ̀ ní bar.
Yes.
Time wo lẹ̀yin kúrò ní bar?
Bíi 8:30 kọ́ nìyẹn, Tádé. Bíi 8:30 ni mo kúrò ńbẹ̀ yẹn.
Ẹ kọ́ táyà tí ẹ òjò.
Ẹ táyà tèmi ò jò, òun dẹ̀ ń wẹ́ tó bá ṣe táyà tiẹ̀.
8:30.
Yes.
That shows you are a responsible man. Ẹ̀yin mọ iyì kan tẹ́ ẹ gbé sílé títí yín.
Àjọ wa responsible náà ni. In fact, ní everyday ní ọ́fíìsì kò lè má sọ̀rọ̀ yìí pé ọmọ gidi ni òun gbé sílé níyàwó.
Yé mi, ó yé mi.
Everyday.
My second question.
Àárọ̀ ọjọ́ yẹn tí mo pè yín, níbo lẹ sọ pé wà?
Òótọ́ ni, èmi ti dé ọ́fíìsì. Ọ́fíìsì ni mo wà níjọ́ yẹn.
Ẹ̀yin sunlé, àbí? Ẹ tún ti jí dé ọ́fíìsì. Nígbà tí àwọn sì ń sòṣì bí ẹran aṣẹ́wó. Tí wọ́n ò súnlé, wọn ò mọ̀ bóyá ìyàwó sùn, bóyá ó jí, bóyá kò jí, wọn ò mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú ìyàwó nílé, àbí? Wọ́n tún wá kẹ́sẹ̀ lẹ́sẹ̀, wọ́n tún láwọn lọ síbi iṣẹ́ ọ̀hún. Wọ́n tún ṣe òṣì tán máa ṣe kúrò níbi bẹ̀. Wọn ò tún rí òṣì yẹn ṣe títí tó fi di closing time, àbí? Wọ́n ṣẹ̀ tí wọ́n á ń bọ̀ nírọ̀lẹ́, wọ́n fẹsẹ̀ gbára wọn. Bọ̀ nílé ìta wà, wá bá èmi, ẹran tí wọ́n so mọ́lẹ̀ nulẹ̀, àbí? Ok, ẹ wo, Bọ̀dá Lérè, mi ò ní problem pẹ̀lú Tádé, mi ò dẹ̀ ní problem pẹ̀lú yín. Ṣùgbọ́n kankan tí mo sọ fún, tí mo dẹ̀ máa sọ fẹ́yìn náà, ẹ fẹ́ kíjà yìí parí?
Ọ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Fine, ìjà máa parí on one condition. Ọjọ́kọjọ́ tó bá ti ka ọkùnrin mọ́ mi lórí nínú ilé yìí, ìjà parí. Ìgbà ìyá òṣì.
Kí mo gbọ́ yẹn náà?
Ó yẹ sọ nìyẹn. Kò lè
Yàtọ̀ sí nǹkan tó sọ fún mi.
Ẹ kò lè try. Ó máa ṣe gbọ́gbọ́n wa ni. Alu. Ó wà lẹ́nu òun lágídí òun fẹ́ ṣe. Bọ̀bọ̀ ayé òní rẹ̀ nínú àgbà wáyé ọwọ́ mi fẹ́ ni. Àwọn ọmọ ìgbélé kan máa tọ́jú mi tàbí ìwà òkú.
Tádé, sí sórí tí nǹkan bá ń ṣẹlẹ̀, tí ilé bá ń gbóná báyìí, tí àwa ọ̀dọ́ tá bá ti rí yanjú, àgbàlagbà léèyàn máa ń tọ̀ lọ.
Mi ò wáyé ìnira, ọmọ kan lè fún mi problem. Tó bá ṣòṣì, tó bá ṣe dáadáa, màá wá sọmọ ní kan fẹ́ síta ló máa fi mí lọ́kàn balẹ̀ ni. Ẹ kí ló wà bẹ́ẹ̀ tó ti bẹ̀ jáde?
Wò, Tádé, wọ́n jà sọ yẹn. Sórí ní tíyàwó ẹ̀ fi ṣe báyìí, ó ti ní nǹkan tó fi ṣẹ́ ni. Èmi ò bá ní kó jáwọ́ àwọn àgbààgbà ọ ẹnìkan ní family kó wá bá yín yanjú ẹ̀.
Kò ní ìráyè gbogbo yẹn jà.
Ẹ sórí.
Sọ fún mi pé màá èmi àbọ̀kùnrin lórí òun nínú ilé mi.
Ó ti ní bá ní o. Bó dẹ̀ ṣe ń kanra ẹ̀, kò pay family. Sórí gbà tí ìyàwó tèmi náà tó ń fún mi ní àwọn attitude kékeré kan nulẹ̀, daddy mi mo lọ bá. Advice tí màá tún sọ ni wípé pé ìyàwó ẹ̀ béèrè kankan tó fẹ́. Sometimes bóyá kò ní kó má sùn ta, bóyá kò ní kó má sùn ta, bí ó kàn fẹ́ kó sọ pé ìyàwó mi o, mọ́tò mi ti bàjẹ́ sójú ọ̀nà o, mo ń bá ṣe inú igbó ni mo wà o, máa bọ̀ kájọ máa tì. Bóyá pé ọkọ mi wo tẹ̀ kan kó sùn sí, then case closed. Obìnrin mi ò fẹ́ kọkùnrin máa fojú di òun. Pé ìyàwó ẹ̀ bá sọ̀rọ̀, tó bá ti lè dá ṣe, jẹ́ ká wá àgbàlagbà kan kó bá wa yanjú ẹ̀.
Mi ò ráyè gbogbo àgbàlagbà. Tó bá fi dáadáa mi, àwọn ọmọ kan máa ra.
So bí ọ̀rọ̀ àwọn méjèèjì ṣe rí nìyẹn. Mo dẹ̀ ń sọ fún ètò ìjọ rẹ̀ mi pé jàtọ̀ àwọn àgbà lọ́kàn bá wa parí ọ̀rọ̀ yìí. Ó lóun ò fẹ́ involve àwọn family òun láti yanjú ọ̀rọ̀ yẹn. Mo dẹ̀ pẹ́ yín náà ni bàbá wa tí mo lè wá bá kẹ́ ẹ bá wọn yanjú ẹ̀. Ilé yẹn ń gbóná gan báyìí tó fi mú Cynthia tó fi sọ fún mi pé tí ọkọ òun ò bá ká ọkùnrin mi mọ́ òun lórí nínú ilé yẹn, òun ò ní dáríjì. Ṣe é kó deep? We just have to do something about it. Ó ti di nǹkan mi.
You see, kò kí ń ṣe nǹkan tó yẹ ká rí lè dá sí. Because àwọn ni ọkọ àti ìyàwó ara wọn. But àìmọye nǹkan lèèyàn máa rí tí ò ní lè sọ. Ohun tójú àgbà rí tó pọ̀ lápọ̀jù ló mú ojú àgbàlagbà pọ́n. Ohun tó bá láǹfààní àti bá wọn sọ, bá wọn sọ. It is their life. Nínú ìlú kan nígbà tó ti pẹ́ díẹ̀, arákùnrin kan wà níbẹ̀ báyìí náà, ó fẹ́ ìyàwó kan.
Ẹ kúlẹ̀ o. Bóò ni aya mi?
Níbo lẹ ti ń bọ̀? Orin òfò, orin ìyà, orin rádaràda.
Ṣé o ti yá ń bínú ni? Ọ̀dà mọ́ bínú. Ẹ mo mọ̀ pé inú ló ń bí ọ. Ìgbà tí mo wà nínú ilé, ilé sì ti sú mi ni mo ní kí n fẹsẹ̀ kan dọ́dọ̀ ọ̀rẹ́ mi Ládẹrin lájọ ń tayò. Nígbà mo sì ti rí pé ọjọ́ tí ń lọ o ni mo fi ní kí n tètè máa bọ̀ wálé.
Àbẹ́rùn gẹ́rẹ́ òpònú afọ́fúngbẹ́mu.
Àsìkò tó yẹ kí ìwọ wá sílé kó o wá jẹun, ìgbà náà ló wá lọ tó ń rìn káàkiri ìrìn òfò tó wálé ayé ẹ̀ wá rìn. Ẹ́ ó wá ń sọ̀rọ̀ bí arìndìn lẹ́nu. Ẹ́ ọ̀rọ̀ tẹ̀tẹ̀tẹ̀ àti ilẹ̀ wa lọ tayò, ayò òfò wo ló ń ta káàkiri náà? Àsìkò tó yẹ kó wà lé kó o jẹun, ó lọ wá lọ tó fi rìnrìn òfò kiri. Irú ọkùnrin ayíradà wo ni ọ́? Òpònú afọ́fun gbému.
Ọ̀dà ẹ ṣe bí bílẹ̀ ọba gbani òde lè gbani, òun jáde lọ.
Tó bá ti bí ọ̀dà, tó bá bí bàbá rẹ àti ìyá rẹ dá, ó yá bóde ń bẹ̀ wọ́n. Tó bá ti bí ọ̀dà, bóde, ìwọ bóde.
Ọ̀dà kílẹ̀ wá ní kí n ṣe o.
Èmi ò mọ̀ fún ọ.
Aya mi, ìwọ ni mo ní ń bá lọ́rọ̀. Torí bá a ṣe máa ń jà kì í dùn mọ́ mi nínú. Ìjà láàárọ̀, ìjà lọ́sàn-án, ìjà lálẹ́. Mo máa ń pè ká tiẹ̀ gbégbèsè ayé àlàáfíà láàárín lọ́kọláya ká mọ̀ bára wa jà mọ́. Mo sì tún rò pé wọ́n ní béèyàn ò bá bímọ yóò bí àlàáfíà. Bó o ṣe bímọ, mo lérò pé ó yẹ kó lè bá àlàáfíà fún mi, kẹ́mi mi lè gùn. Ó bí kankan fún mi.
Lẹ́nu ẹ, àbò lórí burúkú ni ọ ni. Èmi ni tèmi ò bá bímọ, màá bá láàfíà. Kò ní dá fáwọn tó ní ọ. Lẹ́nu ẹ ni wọ́n sọ fẹ́mi, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Abẹ́ẹ̀rí bó ṣe rí, ó kúnlẹ́kún náà bí ẹ̀kọ́ ìbànújẹ́. Ni wọ́n sọ fún èmi wípé tí mi bá bímọ, ó yẹ kémi bí àlàáfíà. Lẹ́nu tiẹ̀, ọkùnrin mà burú o. Ah! Ìwọ, mo mọ̀ wípé bó o ṣe rí, o ò lè dánú rò láíláí. Àwọn olórí burúkú aṣièrè tẹ́jọ wà níta, àwọn náà kọ́ ẹ. Wàá mọ báyìí mi sọ̀sọ̀kúsọ. Tó bá wá rí bẹ́ẹ̀, ó yá jáde kó lọ bá wọn olórí burúkú ẹ.
Kí n jáde.
Jáde kó lọ bá wọn. Tí ẹ̀ dúró dúró, ibo ló ń lọ? Padà wá. Tó o bá jáde lọ, wọ́n fún ọ lóúnjẹ. Ó tún ráwọn ọ̀rẹ́ ẹ, àwọn olórí burúkú tẹ́jọ́ rìnrìn ìyá kiri, tẹ́jọ́ ń ta yòó fò káàkiri. Ẹjọ́ wọ́n mọ̀ fún ọ lẹ́mu mu. Bọ́ sórí ibùsùn kó sùn. Ọjọ́ 3 ò ní jẹun nínú ilé. Ebi nípa mọ́nàmọ́ná kú. Bọ́ sórí ibùsùn kó sùn. Sùn! Olórí burúkú, àgbákò ọkùnrin. Sùn! Ò lọ́ọ̀bì kankan.
Ṣùgbọ́n ojoojúmọ́ nílé wọn ń gbóná. Ariwo gèè ní lójoojúmọ́. Àwọn ni lánàá, àwọn ni lénìí bí ẹkùn àpọ̀kọ̀jẹ. Gbogbo ọ̀nà tí arákùnrin yẹn sán wípé kí ilé àwọn fi tutù, dípò kó tutù ṣe ló ń gbóná sí. Kàkà kó sàn lára ìyá jẹ, tuntun fi gbogbo ọmọ bóbìnrin, ẹyẹ wá ń yí wọnú ẹyẹ. Ìgbà tó yá, wọ́n gba arákùnrin nímọ̀ràn pé kó fẹ́yàwó mi.
Ọ̀rẹ́ wa, àwọn àgbà bọ̀, wọ́n ní kákárí bọ̀ ní òtán ṣe, kákáwọ́ gbéra òtán sọ̀rọ̀ ẹni o. Ẹ dákun náà, ẹ jẹ́ n bi ọ́ léèrè o. Àti pé kò dún ní kò dún ní, sọ àwọn pé tí ń dòyìí ká ni. Bí wọ́n bá mọ̀, àwa tá a súnmọ́ mọ̀ pé nǹkan ti ń ṣe ọ́ o. Àbẹ́ẹ̀ ni ìṣòro ìyàwó rẹ̀ yìí, ìwọ lónìí, ìwọ lọ́la, ìwọ àti ẹ̀ bí ẹ̀kún àkọ́kọ́ jẹ́, ó ti mú ọkọ̀ òjò. Ó rí bẹ́ẹ̀ kẹ́ rẹ̀ ṣe kó nú bí àmúbọ̀sán. Ju gbogbo ẹ̀ lọ, bọ́rọ̀ bá ṣe rí báyìí, orí mọ́ bàbá wa bí wọ́n ti ṣe, ọgbọ́n ni wọ́n dá sí.
Ahọ́n mi.
O ṣeun. Ọgbọ́n tán bàbá wọn dá sí ni pé ìṣe ni wọ́n máa ń fẹ́ bẹ́ẹ̀ mí ilé ewu wọn. Bẹ́ẹ̀ ni.
Sórí bíbẹ́ wá lóògùn orí fífọ́ ni.
Ọ̀rọ̀ orí bíbẹ́ kọ́ nìyí o. Mo nígbàgbọ́ pé bọ́ọ̀ bá ti fẹ́ bẹ́ẹ̀ mí ilé wọ́n rí ọ̀rọ̀.
Ìwà rẹ̀ ó sì yí padà. Jẹ́ àṣẹ bẹ́ẹ̀ wò, ó sì dá mi lójú gbangba pé ọ̀rì yóò yí padà. Kí ni hùn?
Yóò sì ní lẹ́yìn.
Ẹ̀yin kí ni ó ní? Ẹ̀yin àmọ́ wù mí kéèyàn ọjọ́ òru mi o. Tó ọmọ yìí tọ̀dọ̀ mi. Lẹ́yìn méjì tọ̀dọ̀ mi, àwọn mẹ́tún bẹ́ẹ̀ bí kan tí ń tíjọ. Járò díẹ̀ mú oje. Àbọ̀dọ̀.
Ẹ̀rù kàn ń bà mí náà ni pé ẹ̀yin ọmọbìnrin yìí ò ní rọ́ o.
Wo sórí tó máa ń sún mi lọ́rọ̀ rẹ nù. Ó tún máa kàwé ẹ̀yìn. Wo bí yọ̀ọ̀rọ̀ yóò yí padà. Ó rí tí ó tọwọ́ ọmọ ẹ̀kọ́ sọ jẹ́ báyìí lọ́mọ lọ.
Ọ̀dà ń máa rò.
Lókè ni. Àní járò díẹ̀ mú, járò díẹ̀ mú ti ṣe
Ṣé bí mo ti ní ẹnìkan tí mo fẹ́ kọnu sí ni, èmi máa rò náà ní ìwé fún ọ.
Ọ̀dà mo ti gbọ́.
Ṣé o lẹ́ni tó fẹ́ fún mi ni? Àbí?
Ọ̀ rí ń tọ́ da, ó rí ń tọ́ da. Járò díẹ̀ mú.
Wọ́n sọ fún pé bóyá nítorí pé ó jẹ́ ọmọbìnrin yìí nìkan ló fi ń ṣe ṣètàlẹ́ òun. Ó fẹ́yàwó kejì lóòótọ́. Ṣùgbọ́n kàkà kí ewé àgbọn dẹ̀, ojoojúmọ́ ló tún lé koko sí i.
Ọrùn sùn àparò òkú sí.
Bẹ́ẹ̀ ni ọkọ
Èmi rẹ ni lónìí, lọ́la àti ní gbogbo ọjọ́. Torí ọmọ òun fi mí lọ́kàn balẹ̀. Ní má ti ń rí ọ nínú mi máa ń dùn, èè gbé mi lọ́kàn òkè.
Ó sì ọkọ mi. Ó mọ̀ pé ìwọ náà àbíwá tútù bí àdàbà ni ọ́. Adúmáradán mi. Ìfẹ́ mi.
Àwọn ibi tó ń fọwọ́ kàn wá.
Adéyí funfun nẹ́nẹ́.
Yé, mo rẹ́rìn ìgbà kéke. Ààyè ọlọ́gbọ́n mọ̀ ń gbádùn. Yé, yé, yé.
Gbádùn rẹ̀.
Ọlọ́gbọ́n mọ̀ ń gbádùn. Ayé ní jẹ ìjìyà o. Yé.
Ẹ ráwọn arìndìn. Ó yẹ já lọ nú ìyẹ̀wù mi kẹ́ ẹ wá lọ sùn.
Ìyáálé mi, ẹ dákun, ṣé ọpọlọ yín bẹ látẹlẹsẹ̀ yín? Àbójú yín wà nípàkọ́ yín? Bẹ́ẹ̀ ni mo sọ. Sójú ò sọnà fún yín ni. Ẹ jẹ́ gbéjẹ́ forí. Bẹ́ẹ̀ mo sọ fún yín. Torá àti di méjì. Gbogbo ń tẹ́ ẹ rò pé ẹ̀ ń dá jẹun, ẹ lè dá jẹ mọ́.
Ìwọ ló mú tẹ̀ nǹkan lónìí sọ fún
Ẹ rò pé tẹ́ ń dá jẹ nìkan ni. Ó ti di méjì o. Àjọjẹ lélẹ̀. Èmi sì lórún kàn. Òun lẹ ṣe rí mi yẹ̀wò ọkọ mi.
Bó bá dọ̀la.
Ìyún èmi náà.
Bó bá dọ̀la, ń wà dọ̀ ẹ̀ sórí ibi mo wà yìí, dákun ilẹ̀ lérí rè. Wọ́n mú mi kó mẹ́. Yé.
Ó dáa o. Èmi.
Yé. Mo dáràn.
Ọkọ mi.
Ibo ni ká ti bẹ̀rẹ̀?
Tí a ṣe lọ́wọ́ ẹ̀yìn.
Yé.
Àwọn méjèèjì bínú ọjọ́ kan, wọ́n jà, wọ́n sì lu ọkọ wọn pa.
Ah! Ó ṣe wá jẹ́ pé bí èèyàn bá ṣe ń túnú yẹ̀wù ṣe náà tún mọ́ ọ dàrú. Ẹ̀yin náà wo bí wọ́n bọ́ sọ sí nítorí Ọlọ́run. Ah! Ẹlòmíì ó kàn sáà mọ̀ hùwà bí ẹni tí ò ní làákàyè, bí ẹni tí ò ní ọpọlọ kan lórí.
Ẹ́
Dóná gbígbẹ yíyan. Ṣé mi ni mi ní làákàyè? Èmi ní ìlọ́pọlọ lórí.
Ìyáálé mi, ẹ dákun, ṣé wọn mọ bá ń lulu bàtà lórí yín?
Ẹ́ orí àwọn tó ní ọ burú.
Orí àwọn yàrá ìyá yín ló burú lé. Ẹ wá, èmi kúrò ní àwọn tẹ́ mọ pariwo lé lórí, tẹ́ mọ owó bí ẹyẹ bá kà o. Kẹ́ ẹ wò mí dáadáa ní sórí yín ò burú. Ẹ jẹ́ kí orí yín ó pé. Bẹ́ẹ̀ bá kọjá yẹ yín ní sí mi, wọ́n fi yín lákàlàkà tí ń gbóyin mọ́lẹ̀ ní sẹ́nu.
Ṣé ọ̀rọ̀ yín mi fún ọ ni? Kí ni nǹkan irú rẹ̀ ó kéré sí mi?
Gbígbẹ́ yín lè mọ̀ ṣe dín. Gbígbẹ́ yín lè mọ̀ ṣe dín.
Ẹ rọra, kí ni tẹ̀ ń fa? Kí ló dé tẹ̀ fẹ́ sọ lé ìdílé àwòdé àwòrò báyìí?
Sórí àkúṣẹ́ rádaràdà tó gbé wá kémi mọ́lẹ̀. Eléyìí gbígbẹ yíyan yìí tí ń rẹ́ mi fín.
Ọkọ mi.
Ṣó ń wòran?
Ẹ́ ṣe sùúrù, kí ni kò lè ṣe ń ṣe báyìí?
Oyin fẹ́ mi lájá lójú rẹ̀.
Ẹ dákun, ṣe ìsàjà ni? Ṣé ìsàjà ìbáka sórí ìsàjà?
Sórí Ọmọ mi tẹ́lẹ̀ kí ló dé tó rí yín burú? Títí bí nǹkan ṣe lórí yín burú. Àìní kí ló dé tó rí yín pọ̀pọ̀. Èmi ọkọ mi, ó yá wò mí, ó yá wò mí. Lọ́gbọ́n mi wá rí mi. Sọ jáde jáde. Ọkọ mi sọ pé mi.
Ẹ̀yìn tọkọ wọn kú làwọn mọ̀lẹ́bí ẹ̀ wá méjì kẹta tí wọ́n rò pa láwọ̀. Ìgbà yẹn ni wọ́n tó rí wípé kò sí nínú àyànmọ́ ọkọ wọn kó fẹ́yàwó méjì. Ìgbà yẹn ni wọ́n rí wípé oníyàwó kan lọ́kọ wọn látòdì ọ̀run. Òun ló sì sọ pé òun fẹ́yàwó méjì. Ìyàwó tó fẹ́ ni ò fi sùúrù bá lò. Jẹ́ kí n sọ kọ́kọ́ fún un. Ọgbọ́n ta fi ń kọ́lé kò tó ìta máa fi gbé bẹ̀. Gbogbo ọ̀nà tó bá mọ̀, they should find peace. Ká ní ìyá ọmọ yẹn ò tí kú, a ṣe máa máa live peacefully títí di sí.
Ah, yeah. Thank you, sir. A jẹ́ pé ìrìn mi tún kú ẹ̀ka nílé wọn nìyẹn. Oh my God.
Eniola.
Babe.
You see, so far so good. We appreciate friendship, the situationship, whatever we call it. Mo fẹ́ ká ní heart to heart talk.
Okay.
See, very recently, èmi àti ìyàwó mi, we sat down and then we had a mutual talk, like a proper husband and wife talk, and then peace still was restored nílé wa. So, mo dẹ̀ ti sọ gbogbo drama ìrìnàjò mi àti ẹ̀ fún. And I feel because I don't want to be on a bad book, in your bad book actually. Mo ní kí pé kí n bá ẹ sọ wípé this our friendship or situationship or whichever name tó fẹ́ fún, I would like us to put an end to it. It's not worth it. It's not going to work. So there's no point I push further. And besides, myself and my wife are happy now. I'm saying it because I don't want you to feel cheated. I want to go easy. So I mean, if I could feel cheated, probably after he had had me, he will go ball out. Excuse me. So I want us to talk and then please to sincerely apologize to you, pé kó má bínú. We need to put an end to this. It's heading nowhere. You know.
Tade,
Yeah.
Do you know one thing I love most about you? The way you talk. I love it so, so very much.
Thank you.
But you know I've always loved you.
Well, see, it would have been a lot easier and better tó jẹ́ pé ìgbà tí mo bá ẹ sọ ńgbà yẹn. But then you kept on saying, o ti ready, and then Cynthia ti ready, èmi náà ti ready. So it's of no use because mi plan àti fẹ́ ìyàwó méjì, you understand? Be that as it may, look, I'm ready to support you. Well, whenever you want to get married, I'm here to be your big brother. Whichever support you want to any length, just count on me. You want a cow, you want me to get you the hall, I'll be there for you as a boy, and I can show you nǹkan tó transpire láàrin wa kò ní kọjá àárín mi àti ẹ. Ṣùgbọ́n.
You know what?
What?
Mi fẹ́ kó stress ara much.
Okay.
Because the time to help me is here.
Help you there. Ṣé ní fiancé ni?
Because I'm pregnant for you. Yeah. I'm carrying your child.
You are pregnant for Kí ló ń fi fa pregnant?
For you.
Ó dẹ̀ ń fáwọ̀dà tí ó look, there are some pattern of joke tá yóò gbọ́ mọ́. Àwọn comedy kan wà tí ó fọ́ ni mọ́. Ah, oníkà máa sunkún òròjọ́. Change the pattern ẹ̀, mú comedy mi wá. What do you mean by you are pregnant? What happened jẹ́ ṣe bóyá àfinúfẹ́dọ̀ jẹ́ kó ṣẹlẹ̀? I was drunk, I was just once. Àyè tó wà lẹ́gàn tá àfi ojú máa máa gan àti bí Ọlọ́run kó jẹ́ ojú. Ìwọ ẹlẹ́ẹ̀kan ta kan jẹ́ pé ojú ọtí gan tó yẹ kó wà kínní, ó tún sọ pé ó pregnant.
Ẹ torí pé Ọlọ́run ṣá mi sí nìyí. Oh.
Má ṣe má mo má tún ṣe lè jáde fọgọ́lẹ̀ torí kí mò ń ṣeré ni ẹ mọ́ lọ síbi ọgọ́.
Come on, babe.
Kí ni baby? I don't want to be violent. Baby, èló ló fẹ́? Báyẹ̀ pé olóyún lóòótọ́ tó fẹ́ yọ èlò tó bá dẹ̀ ní sọ pé ò ní.
Èmi kọ́ ló ń kanra mọ́, ọmọ yìí ló ń kanra mọ́, mo dé láì.
Ọmọ tí ò ti rẹ tó kí ló fẹ́, ó fẹ́ kiss me. Àbí ló má jẹ́ tí ní fún ọ. Wọ́n àkànṣe sóyún inú ẹ̀ nǹkan tí mo fẹ́ bá ẹ sọ nìyẹn. Ilé àtọ̀ náà ò ní dàrú.
I know you're joking.
Èmi tí bá jókè kú. Ah, ó dẹ̀ ní you're joking.
Are you for real?
Look, mi ìfẹ́ ká dán face ká gbé sójú. Mo ṣe fẹ́ ká sọ́n to be nùbí. But if you want it the other way, kò sí kú tí ò rà díẹ̀ lọ́rùn. Tó bá gbé wá gbígbóná wà lẹ̀, tó bá lọ wá tútù wà lẹ̀. Lọ́rọ̀ mi yẹ, so àmì kébìlì jẹ́ ká sọ báyìí. Lọ yọ kíní ẹ̀ kó máa bá láìfẹ́ lọ. Adẹ̀ tó máa di big brother fún ẹ. Ọmọ ya àwọn tí a fẹ́ tó ń pè ex boyfriend fún wa lọ kú ni. Èmi náà dán kú yẹn nìyẹn fún ẹ.
Tade.
Ẹ ṣe pé ó ní má pè mí Tádé mọ́ o. Ah, fi mí sípò ọ̀gá yẹn padà o. Èwo ni Tádé tó ń wá bẹ́ẹ̀ wá tó
Èmi mà ní.
girama mi àbí tí
I know you're joking. O tún máa ṣe.
bá fẹ́
Àgọ́ mi ló máa dájú ẹ̀ Òmùgbà tó ń ṣe.
àgọ́ ẹ máa wó. Tó jẹ́ ṣé mo mọ̀mọ́ ṣé wá látọkàn mi ṣebí kan tó fẹ́ náà nìyẹn.
Mo try something ni.
Text díẹ̀ tó bá fẹ́ kí n ká fún ẹ lówó kó yọ kí ní kò I'm out of this drama.
You are a disgrace. Okay, àwọn wèrè kan sọ fún ẹ pé o fine. Kò lè pẹ́ tí ẹwà ẹ fi máa ṣá. Ó wà nulẹ̀ ọkọ ẹ, ó dẹ̀ ń dánú ilé ẹ̀rú fúnra ẹ̀. Ọkọ ẹ wá ń fẹjọ́ ẹ̀ sùn every day and you are happy. Ọmọ àlè ni ẹ, ọmọ ẹni ìbájọ́ ni ìbáyọ̀. Tí màmá ẹ bá wà láyé, she will not be happy. Gbogbo ìgbà tí màmá ẹ fi wà pẹ̀lú mi, kò sí ọjọ́ kankan tó gbómi lẹ́nu rí. Kò jẹ́ source of unhappiness nínú ilé mi. Ìwọ tó yẹ kó tún lé ọkọ ẹ ṣe, ó wá ń balẹ̀ ọkọ ẹ jẹ́. You are a disgrace. Okay, o ti rò nínú ẹ pé tó bá ti fọkọ ẹ sílẹ̀ tán, wàá kàn bọ́ sí street, wàá máa wá mi kiri. Táìmù tó fi ń wá mi kiri yẹn, wàá wà mí báyà bí? No. O ti kó jáde, o ti kó jáde, o ò lè padà síbí mọ́. And time tó bá fọkọ ẹ sílẹ̀ yẹn, àwọn wèrè tó ń advice ẹ wípé kò fọkọ ẹ sílẹ̀, wípé àwọn ò lè gba nǹkan tọkọ ẹ ṣe yẹn, àwọn náà máa gbanú ilé ẹ, ìwọ máa wá decide chick. Ọkọ ẹ máa máa yọ wá sọ́dọ̀ tiẹ̀, ó máa máa lọ sùn sọ́dọ̀ tiwọn. Ìgbà yẹn lórí ẹ máa pé. Ṣé o mọ iye obìnrin tó wà ń gbòòrò tí ò lọ́kọ? Ìwọ fi tọwọ́ ẹ sílẹ̀. Ìgbà yẹn ló máa mọ̀ pé àwọn yẹn máa sáré wọlé ni. Ọmọ ẹni ìbàjọ́ ni ìbáyọ̀. You are a disgrace. You are a disgrace. In fact, mo máa everywhere ni màá ti sọ wípé èmi kọ́ ni mo bí ẹ. Pé mi ò ní ọmọ kankan tó ń jẹ́ Cynthia. Tó bá fi kúrò nílé ọkùnrin yẹn, tó bá fi kúrò nílé ẹ̀, ṣáà ti mọ̀ wípé o ò ní bàbá kankan mọ́. Ọlọ́dẹ ṣe ìyá ẹ ti kú náà tẹ́lẹ̀, so ó ti dánmọ́ orúkọ nìyẹn. Ìnira dáradára, ìmọ̀ ọkàn tó ń ṣe tínú ẹ̀ ń dùn, aláìní kan ṣe ti dápa ní oṣù tó tọrọ, bloody nuisance. Gbádùn ẹ̀kọ́ ẹ lọ and make sure it works.
Kí ló ṣẹlẹ̀? Ẹ bá mi sọ̀rọ̀. Kí ló ṣẹlẹ̀? Talk.
Ẹ kí mi fẹ́ sọ, the issue is tí bá sọ mi mọ̀, kó má lọ sí pé ó máa fàjà láàárín wa.
But mo ti ṣèlérí fún yín pé mi ò ní ever dín sínú on anything, no matter what. I stand on my word.
Ṣé ọjọ́ tí mo ṣe mo fẹ́ sọ, àmọ́ ẹ̀rù ń bà mí kó má lọ fàjà láàárín mi àti ẹ̀.
Ah, kí ló fẹ́ fàjà? Lémi tí mo ti ṣèlérí pé mi ní ever bá yín fa wàhálà àbí bá yín dì yín sínú mọ́. Mo dúró lórí àdéhùn mi.
Sọ.
Tell me. No matter what, mi ní bínú. Just tell me.
Okay. Ṣé ọjọ́ tí mi fi wálé tí mo fi gbàgbé sùn síta tí mo fi sùn táyà.
Ẹniọlá, ẹ ti ṣàlàyé everything fún mi. Ó dẹ̀ ti lọ nìyẹn, ti lọ náà.
Bàtàyà ti parí ìjà. Wọ́n á lọ sẹ́dẹ̀ ní láyà. Wọ́n á sọ fún pé èmi àti ìyàwó mi o, we are now in good terms.
Okay.
That we should settle everything, that we have settled everything amicably. Pé kò sí ìjà, kò sí nǹkan kan mọ́. Pé mo fẹ́ focus lórí home mi, kí n make a happy home. Pé mi ò fẹ́ nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀ mọ́ láyé mi.
That's fine.
Èmi nǹkan kọ́kọ́ ni mo lọ. Ìgbà tí mo wá sọ fún Ẹniọlá, wá ní, ah.
Tell me what happened?
Náà mo sọ̀rọ̀. Wọ́n sọ pé Ẹ mo fẹ́ sọ́nà ni ẹ pé kí ni ọ̀dọ̀ tí mo sùn lọ́jọ́ yẹn, eré tá a ṣe, òun lóyún mọ́ ní à ṣe máa lóyún, kò lè lóyún o. Àṣìṣe ni.
No, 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 no. Kò sí problem, nǹkan ayọ̀ ni. Yes, ayọ̀ ni náà, oríire ni.
Pé ẹni lálẹ́.
Ẹ náà yín ti dáláya méjì nìyẹn. Èmi náà, text tí mo lọ ṣe ní àná, dókítà ti pè mí pé mo ti lóyún 2 months. Oríire tó ti dọ̀nà méjì ní oríire wá ti di méjì nìyẹn.
Ó ti lóyún.
Ẹ náà.
Bíbí ó ti lóyún. Thank you so much, my love. Ó ti lóyún.
Yes.
Ah!
Ẹ ní báyìí, ẹ pé ní ọlá kò gbúdọ̀ ṣẹ́ oyún yẹn o. Ó máa bí ni. Àjọ máa bí ni. Kò gbúdọ̀ ṣẹ́ oyún yẹn o.
Èmi ti sọ fún tẹ́lẹ̀ pé kó lọ ṣẹ́yún.
Ah, rárá, rárá, rárá.
Ìyàwó mi ò fẹ́ kí ó gbọ́ mi tẹ̀ pé speaker gan ni màá fi sí.
Dear customer.
Ah!
Ẹ?
Mo ní nọ́mbà mi. Mo náà dáwọ́. Hello? Hello? Hello, Eniola? How are you? Ẹ kì í ní tí mo sọ lẹ́ẹ̀kan ẹ tó sọ fún mi lẹ́ẹ̀kan tí mo kí fún ẹ tí mo ní kó ṣẹ́yìn ẹ̀. Má ṣe o, má ṣe ẹ ìyàwó mi ní kí n sọ fún ẹ kó má ṣe pé kò sí problem pé òun fọwọ́ sí.
Kí má ṣe.
So má ṣe má.
Má ṣe o.
Sọ fún ìyàwó mi ló ń gbọ́ yẹn o. My lovely wedded wife, òun ẹ̀ ló ń gbọ́ yẹn.
Bẹ́ẹ̀ni.
Ó ní kó má ṣe.
Má ṣe oyún yẹn o, ẹ má ṣe o.
Are you sure? Oh, thank you.
Má ṣe, má ṣe, má don't do something stupid o. Èmi àti àwọn mi ń bọ̀ lọ́dọ̀ ẹ̀ gan sìn, a máa yọjú sí ẹ, we are coming.
Yes.
Má ṣe o.
Bó ṣe máa jẹ́ nìyẹn o.
Bó ṣe máa jẹ́ nìyẹn.
Ìyá ń bọ̀ nísinsìn.
Ìyá ń bọ̀ sínsìn.
Ó kí ló fẹ́ jẹ? Bá mi bí wọ́n pé kí ló fẹ́ jẹ? I am ready to make. Sorry, my bad. I am ready to cook anything you want to eat.
Ìyá mi náà ń sọ fún ẹ̀jẹ̀ pé kó má ṣe, àmọ́ èmi àti àwọn mi à ń bọ̀ lọ́dọ̀ ẹ̀ gan sìn.
Má ṣe oyún yẹn o, ẹ má ṣe o.
Ẹ̀hún ló sọ̀rọ̀ yẹn o, ó ní kó má ṣe oyún o, má ṣe o. Don't do something stupid, má fọ ọmọ ọ baby mi o. Yeah,